All right.
Ṣèyí tàbí màmá.
Ètò àgbọ̀kọ̀gbọ̀n mú mi ní mú mi náà tù, ẹ jẹ́ ká ká lọ. Ajá Fatima ta o, Jùmọ̀bí omi ṣoore látọkùn ètò à ń ṣe ìrànlọ́wọ́ fáwọn aláìní nínú ọmọdọ̀nà o, ẹ jẹ́ ká ká lọ. Salam lètò ara, ètò àgbọ̀kọ̀gbọ̀n mú mi ní mú mi náà tù, ẹ jẹ́ ká ká lọ. Salam, ìrànlọ́wọ́ aláìní ló jẹ wá lógún.
Bẹ́ẹ̀ ni o, ìrànlọ́wọ́ àwọn tó kù díẹ̀ káàtó fún. Kí lèrè mi, kí lèrè ẹ nígbà tí wọ́n bá ń ṣe falala falala táwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam tí wọ́n ò ní tí wọ́n fẹ́ fi jẹ sáàrì àbí tí wọ́n ó fi ṣìnà. Eléyìí ni mo ní ká máa fi kíra wa, kí n máa sọ fún yín wípé salam aleikum rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Ẹ jẹ́ ká máa kíra wa ní kí ọlá, ìkí ọlá, ìkí tó lọ́lá jùlọ, ìkí tí a gbogbo wa máa kíra wa lọ́jọ́ ìgbèdè àlùkìyámọ̀. Kíkí yìí náà ló fi ń yé wa wípé ẹnìkan ò jẹ́ nìkan lọ. Gbogbo ẹ̀yin ìṣẹ́sẹ́lẹ́ǹsì, mo gbẹ́wọ́ fún bàbá bàbá káàkiri ayé àbáwọn ìyá àlàyé, wọn kì í kíra wọn bẹ́ẹ̀ níbi tí gbogbo wa jọ ń lọ. Ẹyọ kan ni wá níwájú Ọlọ́run. Ètò Nuru Salam ló gorí afẹ́fẹ́. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín pàtàkì náà rèé, Hajiya Fatima Jùmọ̀bí Omiṣore, ọmọ wọn nífẹ̀ẹ́ òòyì ibi tó jùmọ̀ rèé tí mo wá síbi àyè. Kí ni mo mú wá fún wa lọ́sàn-án yìí? Mo jẹ́ kó fẹ́ jẹ́ kó yé yín wípé tẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi ní ìjẹrin tá a bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́jọ́ Sátidé, níbẹ̀ ni mo ti là wá lọ́yẹ̀ tá a ti mọ tí wọ́n ń pè láàwẹ̀ gangan, torí ọ̀pọ̀lọpọ̀ wa ń gba àwẹ̀ ní o, wọn ò tiẹ̀ mọ ohun tó jẹ́ àbí kí ni ìdí gangan tá a fi ń gbà á. Ṣùgbọ́n lénìí, kí ni mo fẹ́ jẹ́ ká yẹ̀ wò? Mo fẹ́ ká yẹ ká kẹ́ ẹ gbé yẹ̀ wò lórí wípé kí ni àwọn nǹkan tó ba àwẹ̀ jẹ́ àti nǹkan tí ò ba àwẹ̀ jẹ́. Nítorí ẹ ni mo ṣe wá tún ní kí n tún èmi, torí pé wọ́n ní pé ìmọ̀ ọgbọ́n ẹnìkan ò jọ ìmọ̀ ẹnìkan ò kún. Torí ẹ ni mo ṣe wá ìmọ̀ lọ sọ́dọ̀ àwọn tó ní ìmọ̀, lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé ṣe mọ̀ pá wa ní ìsìn ilé ìwé làwa lọ. Àwọn kan wa nígbà táwa láwa lọ́wọ́ ni tó bíbí ní ẹ nígbà tí mo wà ní oṣù, nígbà tí mo wà lóṣù kọ́ lélẹ̀ yìí, ìgbà tí èmi gan wà ní Unilag tó wà ní kíní kan kọ́ lélẹ̀. Ó láwọn kan tó yẹ wípé báwo ṣe ń ka yẹn, bẹ́ẹ̀ làwọn wà ní mọ́ríkàsì, odindi ọdún 9 ni wọ́n lò tí wọ́n lọ wá ìmọ̀ kún ìmọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa. Kọ́lọ́hún kó máa délé fún ẹni rè, bàbá àgbà ọlọ́lá jùlọ Adam Alilori. Tó torí ẹ̀ ni mo ṣe wá pé ìkan lára àwọn àáfàá wọn tí mo lè fi ọwọ́ sọ̀yà wípé àáfàá wọn ni tán jẹ́ lára àwọn ògo wọn ní àwọn mọ̀ríkàsí, Imam Muhammad Juma Muhammad Ìdòwú Alágbẹ̀dẹ. Wọ́n wà nínú agédò pẹ̀lú mi. Bàbá, yẹ káwọn aráalé láàrin ìṣẹ́jú 5, ẹ jẹ́ kí wọ́n mọ àwọn nǹkan tó ba àwẹ̀ jẹ́ àti ohun tí kò ba àwẹ̀ jẹ́.
Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Mo kí gbogbo ilé ní àpapọ̀ gẹ́gẹ́ bí àsìkò. Muhammadu Juma Muhammad Ìdòwú Alágbẹ̀dẹ, òun náà ní orúkọ ti tèmi. Mo kí àwọn ìyá wa, Alhaja wa Fatima, tí Ọlọ́run fi ètò Nuru Salam àbí Salamu Nuri àbí ká ní Nuru Salam, méjèèjì rẹ̀ ní wà sọ̀wáb tí Ọlọ́run fi wọ́n ṣe ọ̀gangan rẹ̀. Ọlọ́run ní bàjẹ́ láéláé, yóò sì jẹ́ kó máa ní ìdàgbàsókè ní gbogbo wa. Gẹ́gẹ́ bí àsìkò, àwọn Lárúbáwá máa ń pè kíní kan ní al-iqtisad, wọ́n dẹ̀ ń pè kan ní al-iqtisad. Iqtisad yẹn, òun kọ́ ni a fẹ́ lò lénìí. Iqtisad ni a fẹ́ lò, wípé ká gé ọ̀rọ̀. Téèyàn bá ní ọ̀rọ̀ bíi 20 tó fẹ́ sọ, ṣùgbọ́n tí àsìkò yẹn ti wá ṣe bákan bákan tí ó gbà, tí àsìkò ò sí, irú ẹni tó bá jẹ́ adib, tó jẹ́ ẹlẹ́kọ̀ọ́, á wá gé ọ̀rọ̀ yẹn, á wá kò wá ní sọ ju bíi mẹ́ta lọ. Ṣùgbọ́n nínú àkàmù balagi, àwọn oníbàlágà nínú kí wọ́n ní khairul kalami ma afada al mustami, ọ̀rọ̀ tó fi lóore jù, òun náà ni tí àwọn èèyàn bá gbọ́ tán bá gbọ́ yé. Kò ń ṣe pé kí ọ̀rọ̀ pọ̀ lọ títí ká fi 10 hours sọ̀rọ̀. Èèyàn bá fi 5 minutes sọ̀rọ̀, tó bá ti gbọ́ yé tán dẹ̀ jẹ́ àǹfààní níbẹ̀, wọ́n ní òun ni olóore. Kí nìkan tí a wá fẹ́ sọ? Wọ́n ní kí n sọ nípa nǹkan tí ó ba àwẹ̀ jẹ́.
Àti àwọn nǹkan tí ó tún àwẹ̀ ṣe láàrin ìṣẹ́jú péré tí wọ́n fún mi. Mo wá ní kí n ṣàlàyé pé nínú àwọn nǹkan tí ó ba àwẹ̀ jẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ wa náà mọ̀ pé tá a bá ṣe nǹkan yìí, ó ba àwẹ̀ jẹ́, kò síyèméjì ń bẹ. Kódà kẹ́nìyẹn má kéwú, kó má kàwé, kó má ṣe nǹkan kan, tó bá ti ṣe nǹkan yẹn, òun náà mọ̀ pé àwẹ̀ ti bàjẹ́. Alákọ̀ọ́kọ́ ń bẹ, òun náà ni al-akilu wa shurb. Al-akilu wa shurb, òun náà ni kéèyàn jẹ nǹkan muta'ammidan, ó mọ̀ọ́mọ̀ jẹ nǹkan àbí ó mu nǹkan nínú àwẹ̀ Ramadan. Wọn à gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún un pé àwẹ̀ rẹ ti bàjẹ́, ó yẹ kó náà mọ̀ pé àwẹ̀ yìí ti bàjẹ́. Alákọ̀ọ́kọ́ nù ni. Ẹlẹ́ẹ̀kejì, al-ijma'u muta'ammidan. Al-ijma'u muta'ammidan, òun náà ni kéèyàn ó ṣe àṣemọ́ṣe tó sì mọ̀ọ́mọ̀ ṣe, kò ń ṣe ìyàwó ilé ẹ̀ lálẹ́, gẹ́gẹ́ bí ṣẹ̀ríà ṣe fi ààyè ẹ̀ lẹ̀ pé oníyìgì èèyàn, ìyàwó ilé èèyàn, tá bá ṣínú tán, èèyàn lè ṣe papọ̀. Ṣùgbọ́n ìwọ náà mẹni tó ń súnmọ́, muta'ammidan, ó sì mọ̀ọ́mọ̀ ni, àwẹ̀ yẹn ti bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹta nínú márùn tí mo fẹ́ kà nínú nǹkan tó ba àwẹ̀ jẹ́, kí n tó wá ka márùn tí ó ba àwẹ̀ jẹ́. Ẹlẹ́ẹ̀kẹta nínú nǹkan tó ba àwẹ̀ jẹ́, àrọ́dú anil ìsìlámì. Òun náà ni kéèyàn máa gba àwẹ̀ bọ̀ látàárọ̀, kó wá tó bí ọwọ́ aago 4, 5, 6 tí ìṣínú ò tí ì tó. Ìyẹn wá sọ pé, "Ah, mi ì ṣe Islam mọ́, ẹ̀mí mi kúrò ńbẹ̀, mi ì tiẹ̀ ṣe mọ́." Wọ́n bẹ́ẹ̀ tí o, ó sáà ti sọ pé òun ò ṣe Islam mọ́ náà ni. Nígbà tó wá padà yá, kí àwẹ̀ yẹn ó tó wá kán tó ṣínu, àbí after tí wọ́n ṣínu tán, ìlàákàyè rẹ̀ padà wá wálé. Ó wá ní, ọ̀dà, a ṣe Islam, ọ̀dà, a ti gbọ́, a ṣe, yóò lọ lè wẹ̀ sí, ó ti, Islam rẹ̀ gan ti bàjẹ́, yóò lọ lè wẹ̀ sí Islam. Àwẹ̀ rẹ̀ sì ti bàjẹ́, àwẹ̀ rẹ̀ tọjọ́ yẹn ó ti bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin, ìkọ́wò muta'ammidan, òun náà ni ẹni tó mọ̀ọ́mọ̀ nínú àwẹ̀, ó tọwọ́ bọ ọ̀nà ọ̀fun, ó dẹ̀ bì nínú àwẹ̀, àwẹ̀ rẹ̀ yẹn bàjẹ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, alijunun, òun náà ni alijununu àbí majinunu, bóyá láàrin ìṣẹ́jú 10, ọlọ́mọ yẹ kí ó yẹ tó sí wa láéláé, kó má tó sáwọn ọmọ wa, ó kàn ya wèrè, àbí wọ́n fi wèrè ṣe, ìlàkàyè rẹ̀ ti lọ, kò sí ti ń jẹ́ làákàyè wọn, kò ríra ẹ̀ control mọ́, ó ya wèrè. Láàrin bíi 30 minutes, 1 hour, wọ́n wá padà rí i wò padà, àwẹ̀ yẹn ti bàjẹ́. Ìyẹn jẹ́ nínú nǹkan tó pọ̀ tó ba àwẹ̀ jẹ́, ṣùgbọ́n tí ààyè ò gbà wá tá a ka márùn níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àwọn nǹkan tí kò ba àwẹ̀ jẹ́. Alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan tí ò ba àwẹ̀ jẹ́ tí àwọn èèyàn sì máa ń rò pé ó ba àwẹ̀ jẹ́, khuruju dam mina sa'im, òun náà ni kí ẹ̀jẹ̀ jáde lára aláwẹ̀. Ẹ̀jẹ̀, bóyá ó ní accident, ẹ̀jẹ̀ jáde lára ẹ̀, bóyá ó kàn jókòó, ó kàn pọ̀, ẹ̀jẹ̀ kan láìsí pé ó mọ̀ọ́mọ̀, ẹ̀jẹ̀ yẹn kàn wá, ó dẹ̀ fi omi yọ ẹnu padà, ó tún ara ṣe, àwẹ̀ yẹn ò bàjẹ́. Ẹlẹ́ẹ̀kejì, aligazil, àbí ká ní aligazel, òun náà ni ká wẹ̀ nínú àwẹ̀. Ṣáàdù sẹ̀ríà wà tó máa ń sọ pé, tó máa fi ń káwọn èèyàn máa múra nínú ẹ̀, kán máa kóra wọn sínú ẹ̀, wípé kíní yìí wọ́n kò ti sọ pé ó dáa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ká máa lúwẹ̀ẹ́ nínú omi náà, ká wẹ̀, ká fomi kanra, kò bà àwẹ̀ jẹ́ rárá. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àtẹ̀kbíl, kéèyàn kiss ara yàn, kò bà àwẹ̀ jẹ́ rárá. Ní ẹni téèyàn lẹ́tọ̀ọ́ sí, bí ọkọ àtìyàwó, wọ́n kàn pàdé, bóyá ọkọ travel, ó wá dé, inú ara wọn dùn síra wọn, wọ́n dì mọ́ra wọn, wọ́n kiss ara wọn, àwẹ̀ wọn ò bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin, àtọ́kù tọ́hán, àwọn caterer, yàtọ̀ sí caterer, everybody, bóyá ó dáná, ó wá fẹ́ wò pé jẹ́ kí n tọ́ wò, bóyá iyọ̀ dùn, bóyá iyọ̀ ò dùn, ó wá tọ́ wò, kò bà àwẹ̀ jẹ́. Torí ó lè fa ìjà láàrin ọkọ àti ìyàwó nínú ilé ńgbà míì tó lè balẹ̀ jẹ́ pé ó sì ṣerú ọbẹ̀ báyìí fún iyọ̀ ọjà àbí iyọ̀ ò tó. So ṣẹ̀ríà fàyè ẹ̀ lẹ̀ pé ẹ tọ́ wò. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn. Ẹlẹ́ẹ̀karùn-ún, aswak, òun náà ni ká lo brush. Ẹ ní fi toothpaste sí o. A lè fi brush fọnu lọ́sàn-án àwẹ̀ láì lo toothpaste. A lè lo pákó. Kò sí nǹkan tí ó ba àwẹ̀ jẹ́ nínú àwọn eléyìí. Nínú àwọn nǹkan tí a tún ṣàkíyèsí, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, Wọ́n á máa gbààwẹ̀, wọ́n máa wá wo aago. Tí aago 7 ò bá lù, tẹ́lómi bá ṣínu, wọ́n ní à, ó ṣínu táago 7 ò tí lù. No, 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 no. Aago 7 ò rárá, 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 rárá. Torí pé ní àsìkò tá a wà yìí, Ànábì sọ pé sallallahu alayhi wa sallam, ó ní min tulu'i shams ila ghurubiha. Àsìkò tá a lè ṣínu lásìkò tá a wà yìí láti 7:46, in 6:46. Tóòrùn bá ti wọ̀ tí ó lè jáde mọ́, kò bá ṣe 6:45 lẹ́tí òòrùn yóò lè jáde mọ́, 6:46 lọ bẹ́ẹ̀. Ká má sọ di pé dandan ó di aago 7. So kò jẹ́ bí ó ṣe jẹ́.
Àáfà, mo fẹ́ béèrè nǹkan kan tí ò yé mi. Ẹ ní àwọn nǹkan tí ò ba àwẹ̀ jẹ́ bí kẹ́jẹ̀ jáde lára yín. Bí bóyá bí èmi gẹ́gẹ́ bí obìnrin báyìí, mo gbàwẹ̀ látàárọ̀, kíní mi wá dé. Ṣé àwẹ̀ ọjọ́ yẹn bàjẹ́ àbí ò bàjẹ́?
Ìyẹn kọ́, ìyẹn kọ́, Ìyẹn bá.
ìyẹn bá àwẹ̀ jẹ́. Ṣé bí mo ṣe béèrè ẹ̀ lélẹ́yìí?
Bẹ́ẹ̀.
Torí àgbọ́yé ni o.
Ọ̀dẹ̀ mi fẹ́ sọ pé
A ti rí i táwọn kan ń polongo, tí wọ́n dẹ̀ pera wọn láàfáà wípé èèyàn tó bá ń ṣe nǹkan oṣù kó máa gba àwẹ̀ lọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n rí wí, ṣùgbọ́n nǹkan tí wọ́n gbà lérò ń bẹ̀ yẹn ni pé tó bá ti ń gbàwẹ̀ bọ̀ látàárọ̀, ó wá tó nǹkan bíi 4, ó wá rí àlàáda rẹ̀. Kò láwẹ̀ yẹn mọ́ o, àmọ́ kó kàn máa jẹun kó.
Tó bá dẹ̀ dijọ́ kejì kó mọ̀ pé kò sáwẹ̀.
Ẹ̀hẹ́n, àti pé ẹ̀hẹ́n, kó dẹ̀ mọ̀ pé kò sáwẹ̀.
So mo rò bóyá pé ẹ ti gbọ́ àgbọ́yé, torí pé nǹkan tó dáa ni kéèyàn máa gbàgbọ́ yé ẹ̀sìn, ká má máa lọ kàn ṣẹ̀sìn ṣá. Ọlọ́run ọba Allah fún gbogbo wa ní ládàá ohun kan tá à ń ṣe. Ṣé wá rí gbogbo ẹ̀yin tí tèmi, gbogbo ẹ̀yin tẹ́ tí wò pé àá kí ló ṣẹlẹ̀, Hájà Fatima, mo ti fún yín láàyè báyìí o. Tẹ́ ẹ bá lè pè mí báyìí, kẹ́ pè mí. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ lè pè mí, ẹ wò tẹ́ ẹ̀yàn tó bá ti pè mí ní orí nọ́mbà tí mo fẹ́ fi lẹ̀ yìí, mi ò ní fún lóúnjẹ o. Ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí nọ́mbà yìí, 07044247984. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé kò sí nǹkan tí ẹ fẹ́ jẹ láti fi ṣínà àti láti fi ṣàwẹ̀, ẹ jẹ́ ká pín ìwọ̀nba gbogbo alámọ̀ bí ìlú ṣe rí, ṣùgbọ́n ẹ jẹ́ ká pín mọ́ra wa lọ́wọ́. Ṣé ẹ wá rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, ó wà láàárín ìwọ àti Ọlọ́run. Tó o bá mọ̀ pé o ní, tó o tún wá ń fi tiẹ̀ dí àwọn tí ò ní lọ́wọ́, tó o wá ń bá wọn jàdù sí i. Èèyàn tó ti ní tó lóun ò ní, ó mọ ohun tóun ń fẹ́. Ẹni tí kò ní rárá tó bá béèrè tá a fún un, ó di dandan ó máa ní lọ́jọ́ kan. Ṣùgbọ́n ìwọ tó o ti ní tó o wà nípò kó o máa fún yàn, ṣùgbọ́n tí ọ̀kánjúà ń ṣe ẹ́ tó o lóòní tó o tún fẹ́ máa bá wọn dù ú. Èmi ò ní sọ nǹkan kan, ṣùgbọ́n gbogbo wa la jọ mọ ohun tó kálukú ń gbàdúrà fúnra wa. Ṣùgbọ́n nínú àwẹ̀ tẹ́mi wá yìí, dáadáa lèmi fẹ́ ṣe, èmi ò dẹ̀ ní ìgbà lásán. 07044247984. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá ráyè láti pè báyìí, tẹ́ ẹ fẹ́ mọ̀ pé ẹ fẹ́ jẹ ẹ̀bùn gbàǹkangbì, ẹ pè mí sórí 070555617, 07056461075, 070. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ báyìí, ájì mélòó ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe nígbà ayé ẹ̀? Ájì mélòó ni Ànábì Muhammad ṣe nígbà ayé ẹ̀? Oṣì 461075 tàbí 07056551075 5. Ah, ẹ̀bùn dẹ̀ wà nílẹ̀ tí mo fẹ́ fáwọn èèyàn, ẹ̀bùn ń gùn mí.
Allahu Akbar.
Ẹ̀bùn ń gùn mí. Ẹ wo ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní tẹ́ mọ̀ wípé Ọlọ́run fún tẹ́yin fúnra yín, torí tọ́lọ́run bá kẹ́ èèyàn máa ń mọ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ o. Bọ́lọ́run bá kẹ́ èèyàn, èèyàn máa ń mọ̀. Ìwọ tó mọ̀ pé Ọlọ́run kẹ́ ẹ. Ara nǹkan tó lóore nínú oṣù ọlá, oṣù kẹ́, oṣù gẹ̀ẹ́ta wà yìí ni wípé kéèyàn máa ṣe sàárà, kéèyàn máa ṣàánú, kéèyàn máa ṣe dáadáa. Tó bá rá wọn tí ò ní, kó o fún wọn. Ṣẹ́yìn ò wá mọ ibi tẹ́ ẹ lè fún. Ẹ̀yin náà lè ṣe onígbọ̀wọ́ wa lórí ètò Nuru Salam. Kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ kó nǹkan wá ká máa bá yín fáwọn èèyàn. Hello. Kẹ́ ẹ jẹ́ ká máa bá yín pín fáwọn èèyàn. Torí wípé ṣé ẹ mọ̀ pé àwa méjì làwa tá à ń gbàwẹ̀ nílé ayé yìí. Ẹ̀yin kan níbi tí ọjọ́ kù sí, tó bá ní pé ẹran àgbò ló wù ẹ́ fi ṣínà àbí jẹ sàárì, wọ́n máa lọ mú fún ẹ tán máa pa ni o. Bẹ́ẹ̀ làwọn kan ò mọ̀ tán fẹ́ fi ṣínú.
Allahu Akbar.
Wa alaikum salam rahmatullahi.
Kí lorúkọ yín, bó lẹ ti ń pè?
Orúkọ mi ni Azeez láti Ìdó.
Azeez láti Ìdó.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ga jù lọ tí ànábì fi pàtàkì Ramadan?